Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀tí ń bọ̀ wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin àti Sunday Igboho tó ń lọ, bí Almaroof ṣe ń fẹnu já wáyà, bó ṣe ń bú àwọn bàbá àgbàlagbà oríṣiríṣi, arákùnrin ti jáde o. Ó lélẹ́ yóò bójú mu pé kí ló dé táwọn yẹn máa wà lóyìnbó tẹ máa máa sọ̀rọ̀ àbùkù sí àwọn ọba aládé lórí ìtẹ́ torí pé ti wà ní ìlú Amẹ́ríkà bíi I don't know where you are. So máa ń ṣàbínú wọn ní bó ṣe ń sọ̀rọ̀ sí àwọn ọba aládé, olélẹ́ yóò bójú mu pé kí ni ipa tí òun ti kó nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, àti pé ṣé wàá bójú mu ni kí àwọn máa sọ fún ọba aládé pé mi ò bú yín o, ṣùgbọ́n ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bú wọn, ó wá ń wọ̀nà ọba aládé. Ha, ṣó ṣe é gbọ́ ni? Tó bá pọ̀ nǹkan ló jókòó sórí ìtẹ́ yẹn, tó bá rẹ̀ tó ń bú òun báyìí, ṣé òun gan lè take ẹ̀? Máa ń ṣáà ti take ẹ̀ up, wá bínú rẹpẹtẹ bí máa ń ṣe fohùn lẹ̀ ní ẹjọ́ ìjà gbọ́ èsì ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí ààrẹ Almaroof.
Abẹ́ ẹlẹ́bùrú gan, àwa mọ̀ yín pé ẹ ní relationship tó dáa pẹ̀lú Ọ̀yọ́. Bàbá ẹlẹ́bùrú bọn, irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹni Aláàfin ìníjọ́ olóde tó ń fa wàhálà. Onírìṣà ló lọ ń fa ìrù kìnìún níbi tó wà. Tó bá ti wá fà á, wá tú àgbàdo síta. Alexandra jẹ Báṣọ̀run Àgbákin, oyè àwọn Ọ̀yọ́ Mèsì. Mélòó nínú ẹ̀yin wèrè police dog yìí ló sọ̀rọ̀? Kò sẹ́ni tó sọ̀rọ̀ nínú yín o. Ọ̀rọ̀ èsì wà lẹ́nu mi fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ o. Mò ń bọ̀ lórí ẹ̀, lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ, pé mi ì ní sọ̀rọ̀ àfi kí n gbá. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ bóríkì mi ṣe jẹ́ gangan. Ìdómògún ni mí, Akínlàjà èpò tí pọmọ yẹ tó torí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ́, tí ò lọ́kọ́ fẹ́, tó mú kíkí tó fi gbaya lọ́wọ́ aláya. Ọmọládé ńládé ládé Aláàfin òládé adé aládìkún la gbà fáláàfin. Oríkì tèmi náà nìyẹn o. Wọ́n fẹ́ mú Sunday tó ní kó fi Interpol mú mi. Kí ni tèmi pẹ̀lú èèyàn fẹ́ mú Sunday? Ta ló sọ fẹ́ pọ́ fẹ́ mú Sunday?
Yeah, good day everyone. Mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàró jìrì. Mo ṣe ẹ̀là mòye bọ́rú, mo ṣe ẹ̀là mòye bọ̀yè, mo dẹ̀ ṣe ẹ̀là bọ́ ṣíṣẹ̀ ní kíkí tó lógo jùlọ nílẹ̀ adúláwọ̀, àbọ̀rú àbọ̀yè. Almaroof àbí kí ni wọ́n ń pe orúkọ ọmọ òpònú yìí? Torí tí ìwò bá jẹ́ ọmọ òpònú, tó o bá ní àgbà tó lásọ lórí ìkọ́, ọ̀ lè ní bàbá rẹ̀ ń ké bí ajá. Ìlú tẹ́ wà yẹn, ìlú òyìnbó tẹ́ wà yẹn, ó máa ń gùn yín gan. Tí wọ́n bá jẹ́ ọmọ Yorùbá gidi ni, látìgbà tí àwọn ọba yẹn ti di àwọn ọba méjèèjì yẹn, kí ni ìrànlọ́wọ́ tí wọ́n sì sílẹ̀ Yorùbá? Gbogbo aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba yẹn, kí ni ìwọ rí dá sí níbẹ̀? Ọ̀rọ̀ ọlọ́gbọ́n wo ló sọ? Tí ẹ bá jẹ́ pé ní òpònú nìwọ, ààrẹ Almaroof, kí náà ń porúkọ ẹ̀, wàá kàn déédéé sọ̀rọ̀ bí ẹni torí rẹ̀ ò pé. Torí rẹ̀ bá pé ni, ò ní mọ bú àwọn bàbá rẹ̀ pàjá ni wọn. Òpònú ọmọ, olórí ibú ọmọ, amokunmẹ́kọ̀ọ́ ọmọ, wèrè ọmọ ní máa ń sọ ọ̀rọ̀ tó sọ yìí sí ẹ̀ bàbá rẹ̀. Wọ́n náà rí pé ẹnu rí ò gbà kọ́mọ ní bàbá rẹ̀ ń gbó bí ajá. Tó bá jẹ́ pé lórí rẹ̀ pé ni, wàá mọ̀ wípé èèyàn máa ń pẹ̀tù sáàrin àwọn lọ́ba lọ́ba ni, pàápàá ọba méjì tá focus nílẹ̀ Yorùbá, nílẹ̀ adúláwọ̀ wa, Ọ̀ọ̀ni ọba Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Kí ni àwọn ìrànlọ́wọ́ tí ẹ̀yin gẹ́gẹ́ ti ṣe sílẹ̀ Yorùbá fádúró sòrò tá a ní? Ṣùgbọ́n kì í ṣe ẹ̀yin arígbẹ́bímọ dàrú ní. Ẹ ní tún nǹkan tó yẹ kẹ́ tún ṣe, ẹ ní tún ṣe lẹ́yìn kẹ́ mọ́ bàjẹ́ sí ni. Kí lèrè wa tá a rí jẹ lórí àwọn ọba yẹn? Ẹ wo bí ogun ṣe ń kó ọmọ Yorùbá tí àwọn Fúlàní ń wá lọ́tún lósì. Ẹni tí wọn ò bá pa, wọn ò gbowó lórí rẹ̀.
Ṣùgbọ́n ibi tẹ́ wà yẹn, ẹ ti lérò wípé kẹ́kẹ́ sọ̀rọ̀ kẹ́ jábọ́. Gbàtẹ́ ti wá Nàìjíríà lálá yín tó dẹ̀ lọ sókè, ilẹ̀ ló ń bọ̀ o. Tí wọ́n wá ń fi ẹnu òkè tó fi ń lu tìsàlẹ̀ tó ń pè bàbá rẹ̀ lájá. Bọ́ máa já ṣe máa ń ṣe ló ń ṣe yẹn náà. Gbàtẹ́ pé lájá ló bí bàbá rẹ̀. Ọmọ ìran kíran ni máa ń sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Ọwọ́ afẹ́ sọ̀rọ̀ ọ̀ndàpọ̀ ẹlẹ́bùbọ̀n. Wọ́n ń pè bàbá tiẹ̀ lájá, ọmọ ìran kíran, ọmọ ìran kíran ni wọ́n. Ẹ̀yin olórí burúkú ọmọ ìtẹ́ bá ti wà nílùú òyìnbó, ẹ máa sọ̀kò bànújẹ́ sídìílé bàbá yín ni. Ẹ ti ń wo wípé ibẹ̀ yẹn lẹ dúró, kò sí nǹkan kan tí ó ṣe yín. Àwa tá a wà ní Nàìjíríà, tá a wà nílẹ̀ Yorùbá, a fẹ́ kí ìlú bàbá wa ó dáa. Àwa ò ṣe tá àti bú ọba kan fọba kan, torí kò ṣe nǹkan tá a pè wọ́n sí nìyẹn. Tó bá jẹ́ pé lórí rẹ̀ pé dáadáa, tó jẹ́ pé ọmọ Yorùbá ni ọ́, torí rẹ̀ ò sì dàrú tán, bàbá rẹ̀ ṣàjá lóòótọ́. Now go to Kwara State. Ẹ ò bá àwọn Fúlàní ṣe ń ṣe wọn báṣabàṣa, tó ń pa àwọn ọmọ ọlọ́mọ, tó ń pa àwọn ọmọ bàbá wa, tó ń pa àwọn ọmọ ìyá wa dànù, tó tún gbowó lórí wọn. Kí làwọn ìjọba Kwara State ṣe sí? Wọ́n ṣe nǹkan kan náà. Wọ́n tún ní gbà tí wọ́n tún gbé security wá, wọ́n tún lọ gbé òbòròrò wá pé kán máa ṣọ́ wọn, kán máa gbé Fúlàní wá kán máa ṣọ́ wọn. Àwọn tí wọ́n wọlé mú wọn, ẹ wo dídì ìlú ló ti dáwóró. Ìgbà yìí gẹ́gẹ́ làwọn Kwara State ó mọ̀ pé ọ̀tọ̀ ní Yorùbá, ọ̀tọ̀ ní Fúlàní. Kí lèrè àwọn abiyamọ yẹn tẹ́ mú ọmọ wọn tí wọ́n pa nípakúpa? Kò ẹ̀ ní sọ yẹn. Bẹ́ẹ̀ ṣe máa dàrin àwọn ọba yẹn rú sí iná lẹ́mọ̀ wá. Ọba tí ò gbàbẹ̀ tẹ́lẹ̀ lórí wa, tí ò gba ransom kankan lórí wa, wọn ò nídìí àti máa jà nígbà tó ti gorí ìtẹ́ bàbá wọn. Bí Nàìjíríà, bí ìlú bàbá wa ó ṣe dáa, tá à ní rógun níwájú rógun lẹ́yìn mọ́ ló yẹ ká máa ṣe. Tí àwọn ọba méjèèjì bá wá ń ṣe ń jà ságbà tó ń jà sí, kí lẹ́yìn aṣíwájú wò láti pẹ̀tù sáwọ̀? Torí wọ́n jáde ní ìsìn ààrẹ Almaroof, ó fẹ́ kọ́ fún mi lésì o. Torí wọ́n jáde ní ìsìn, òun gbé ẹnu bàbá rẹ sùn, ọlájà ni bàbá rẹ ọgọ̀ sí ń tọ́ sọ yẹn, ó dẹ̀ ju ẹnu wọn tó bí ọ lọ. Ṣé lóòótọ́ ni? Ṣé rọ́ ni? Tell me. Ìgbà tá a jọba torí ká lè bá ní ìfọ̀kànbalẹ̀, táwọn ọba yẹn dórí ìtẹ́tẹ́tẹ́ ń jà ságbà, ṣé ta ni kán wá ṣe nìyẹn? Definitely àwọn gan ní nǹkan kan tí ń gbà lé a lórí, tí wọn bá ní pé àwọn gan gbowó ẹ̀mí wa, wọn ní nǹkan tí wọn náà. Why? Ṣé ìjà la ní kán wá jà ni? Ṣé jàgbà la ní kán wá jà? Tí ẹ bá jẹ́ pé lọ́bọ ajá nìwọ̀ yìí. Ẹ máa sọ̀rọ̀ sáwọn aṣíwájú wa bígbà tó bá jẹ́ pé ní ẹ̀yin lẹ pè wọ́n síbì kan. Ikú ni máa ń gbàsọ lọ́rùn ewúrẹ́. Wọ́n ti dórí ipò bàbá wọn mọ́. Káì, ọlọ́mọ fi kú pa wọn o. Àtọ̀ní àtọ̀ní rìsà àtàláàfin Ọ̀yọ́. Ẹ jẹ́ wá ọ̀rẹ́ kọ̀rẹ́ ni, ẹ má jà wọ́ta kọ́ta. Tó o bá mọ̀rọ̀ sọ, dúró síbi tó wà. Ṣùgbọ́n nǹkan kan tẹ́mi kàn mọ̀ ni pé atakóró kan ò ní mọ́mọ́ rẹ wọnú àdó. Tẹ́yìn bá wọn pẹ́ wà nílùú òyìnbó, ẹ kàn máa sọ̀kò ìbànújẹ́ sídìílé bàbá yín. Tẹ́lẹ̀ rò pé bóyá ibi tẹ́ wà ẹ̀ ní wálé mọ́. Kí ni àwọn nǹkan kan tó o ti ṣe nílẹ̀ Yorùbá yìí? Sọ àwọn nǹkan tó ti gbé ṣe. Ẹ gbé nǹkan kan sí ju pé kẹ́ fi ọ̀rọ̀ ẹnu kẹ́ fi dá bátànì sáwọn aṣíwájú wa lára tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbéra rẹ léèrè, kí la pa àwọn ọba yẹn fún? Kí ni wọ́n ń ṣe? Ṣé jágbà la pè wọ́n sí ni? Lọ́yọ̀ọ́ State yẹn.
Ojoojúmọ́ lógún lọ káwọn ọmọ, lógún lọ káwọn ọmọ bàbá wa bẹ́ o. Ogun Fúlàní, àlejò wa donílé, onílé wa dàlejò, ó wá dàlejò. Àwa sinmi nílẹ̀ Yorùbá. Ìwọ wá jáde, wọ́n wá ń pè wọ́n bàbá rẹ, wọ́n ń pè wọ́n lájá. Ọmọ ajá nìwọ̀ tí wọ́n bá sọ ọmọ ajá ni wọ́n mọ nǹkan tó kù. Ṣé jágbà ló kù kí àwọn ọba méjèèjì yẹn máa jà? Ìlú tẹ́ ìjọba lé lórí, ìlà yìí ló ń ṣẹlẹ̀. Ṣé tá a pè wọ́n pé wọ́n wá ṣe nìyẹn? Wọn kì í bú ọba aládé, wọn kì í bú àgbàlagbà. Àwa tá a mọ nǹkan tá a fẹ́ jẹ́ lọ́jọ́ ọ̀la, tá a mọ nǹkan táwọn ọmọ wa náà máa jẹ́ lọ́jọ́ ọ̀la, a ní láti ṣe kíni? Láti fi ìwà rẹ̀ báwọn àgbàlagbà yìí sọ̀rọ̀, bóyá Elédùmarè lè bá wa tó láti ọ̀dọ̀ wọn, pé káwọn àgbàgbà yẹn kan dorí kodò fún wa, kílẹ̀ Yorùbá ó lè nítumọ̀. So ó ti túmọ̀ sí pé ibi tó wà yẹn ò ní wálé mọ́. Ìwọ fi ń gbẹ́nu àwọn bàbá rẹ sọ̀hún, ló fi ń pe àwọn bàbá rẹ lájá. Definitely ọmọ ajá ni ìwọ náà náà. Ó mọ nǹkan tí Ẹlẹ́bùbọn ti gbé sínú ayé yìí, ó mọ iye àwa tá à ń jẹ ní lábẹ́rẹ́ ni. Àgbàwo ńlá lẹ́lẹ́bùbọn. Ó ní ààrẹ gbogbo wa pátá lọ́sùn State. So ṣé wọn á lọ yẹ kí wọ́n mọ gbẹ́nu rẹ sọ̀hún? Ṣé bá jẹ́ pé ló máa lè ní ìwọ lásán lórí ìkọ́? Sọ fún mi o, kí ni contribution rẹ lórí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba yẹn, pàápàá lórí ọ̀rọ̀ Nàìjíríà? Ẹ̀yin tí gbogbo ẹ̀yin ti kú òǹbẹ̀ tán, tó bá bàjẹ́ kó bàjẹ́, wà máa fi ọ̀rọ̀ orí burúkú ẹ̀ máa fi ránṣẹ́ sí bàbá yín lé. Ààrẹ Almaroof jórí rẹ̀ ó pé tọba ti mọ̀ pé ọ̀ ní lè dá sọ̀rọ̀ lọ́ba, ẹ di ọba yín mú lọ́yọ̀ọ́. Káà tó jọ́sùn kan di ọba wọn mú. Àwọn ọba tó yẹ kẹ́ bá pẹ̀tù sí yẹn nínú kankan dákun káwó yàtá ń jẹ nílẹ̀ Yorùbá. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Tó nílé ń dàlejò, tálejò wa ń donílé. Ó mọ yín ọmọ wa bá rẹ tó gun ti kó ní lọ́yọ̀ọ́ State mẹ́yẹn ni. Wọn ò rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì mọ́ ẹni tí ẹni kò dá píndùn nínà. Ṣe táwọn pa àwọn ọba yẹn sí nìyẹn? Kí ló gbòdì yẹn ó máa ṣẹlẹ̀ ká má mọ nǹkan tí wọ́n tó kí wọ́n á ní ìtumọ̀ pa aláṣíwájú tí wà rẹ̀ àlùmọ̀rúfù tó sẹ́nu àlọ́ àlọ́ bí ajá dìgbò yìí, tí wọ́n wá gbẹ́nu bàbá rẹ̀ sọ́dọ̀ pé bàbá rẹ̀ lájá. Wọ́n wá wọ́ọ̀nù ẹni o. Téèyàn ò bá ti lè ran ìyàwó lẹ́rù àbí ran kíní kan, wọn kì í dì sí o. À ń jẹ́wọ́, à ń jẹ ìkúrú kó tán láwo ni. Ẹ má tó gbàwó ẹ̀ síbẹ̀. Ẹ ṣọ́ra. Tó bá fẹ́ mọ̀ pé fẹ́ rí hàn bàbá rẹ̀ fín, kọjá sóde Ọ̀yọ́ níbi tí wọ́n ti bí hàn bàbá rẹ̀, kọ́ lọ́mọ pè é lájá níbẹ̀ o. Àwa respect àṣìwájú wa gan. Sọ gbọ́ pógun kọ́ àrí mi àbí ká ṣe kí gbogbo káwọn ọmọ wa náà lè bá nítumọ̀. Ẹ wá ti torí pé wà nílùú òyìnbó, ìwọ mọ̀ gbẹnu òkè, wọ́n mọ̀ fi lù sàlẹ̀ kọ́ bàbá tó bá wà ọ̀ ní sóríire.